Pẹ̀lú bí awuyewuye ìjà àgbà bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá láàrin àwọn ọba aládé, pàápàá láàrin Aláàfin Ọ̀yọ́, ìyún Kábíyèsí Ikú Bàbá Yèyé Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé àti Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà Ọ̀jájá Kejì Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì àti Olùbàdàn ilẹ̀ Ìbàdàn Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà Àkọ́kọ́. Pẹ̀lú bí awuyewuye ìjà àgbà bó ṣe ń ṣẹlẹ̀ láàrin wọn, ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Àjàyí, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ló ti gba Aláàfin Ọ̀yọ́ nímọ̀ràn wípé kí kábíyèsí lọ mọ̀ wípé ohun àtijọ́ ó ti kọjá lọ, ayé tá a sì wà lásìkò yìí ó yàtọ̀ sí ayé ọjọ́ òun àti ayé ọjọ́sí. Kì í ṣe ìròyìn mọ́ wípé bó tilẹ̀ jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ wọn láwọn ò jà, kò síjà kankan láàrin ara wọn, ṣùgbọ́n gbogbo àwọn tó mọ̀ tó súnmọ́ wọn mọ̀ pé àárín wọn ò gúnrégé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹṣá àti èpè ńlá àwọn alátìlẹyìn àwọn méjèèjì náà máa ń sọ síra wọn, náà máa ń gbéra wọn ṣẹ́. Tó sì jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ọ̀rọ̀ ló tún fẹ́ ṣe bí ọ̀rọ̀ láàrin Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà àti Aláàfin Ọ̀yọ́, nítorí pé níṣe ni àwọn méjèèjì ni wọ́n pàdé níbi ètò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan lọ́sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ ni Ọba Ládọjà ó pẹ́ débi ayẹyẹ náà tó bá Aláàfin Ọ̀yọ́ lórí ìjókòó, ṣùgbọ́n àsìkò tó fẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ Aláàfin ni Aláàfin Ọ̀yọ́ ló náwó sí Olùbàdàn tí kábíyèsí ò sì dá Aláàfin lóhùn, èyí tí ó di ariwo ńlá. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ó ní Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló kéde kábíyèsí gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ọdún 2, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ní kò má dùn mọ́ Aláàfin Ọ̀yọ́ nínú, tá a sì gbọ́ pé kábíyèsí ti jẹ́ kí gómìnà Ṣèyí Mákindé mọ̀ pé òun ò lè máa bá Ọba Ládọjà àbí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ó máa bá wọn pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé òun ni olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, àti pé òun ló yẹ kóun jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí ayé. Ṣá ọ̀rọ̀ yìí ní Tèmítọ́pẹ́ Àjàyí inú máa ń sọ̀rọ̀ lé lórí, ìyẹn ọ̀kan lára àwọn agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì náà tó kọ sórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀ nínú ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan tẹ́láàfin Ọ̀yọ́ máa ń sọ wípé Ọ̀yọ́ àtijọ́, ìyẹn Ọ̀yọ́ ọjọ́ òun tó ń pè ní Ọ̀yọ́ Empire, ìní agbára pín sí, òun ló ń darí gbogbo ilẹ̀ Yorùbá. Ó lè yẹ kó mọ̀ pé gbogbo ẹ̀ ti dìtàn báyìí. Àsìkò tá a wà yìí kò sí ní tó ń jẹ́ Ọ̀yọ́ Empire mọ́. Tèmítọ́pẹ́ Àjàyí ní láyé ìgbà kan orílẹ̀-èdè United Kingdom àti Rome ló ń darí gbogbo ayé tí wọ́n ń kó gbogbo àwọn orílẹ̀-èdè lẹ́rú. Ó ní ṣùgbọ́n ṣé wọ́n tún lè ṣe bẹ́ẹ̀ mọ́ tàbí sọ pé àwọn ń jẹ gàba àbáwọn lórí orílẹ̀-èdè lásìkò yìí? Ó ní nǹkan ti yí báyìí, gbogbo nǹkan ti yàtọ̀, tó sì ní kí Aláàfin Ọ̀yọ́ náà kó lọ́ọ́ mọ eléyìí pé agbára Ọ̀yọ́ àtijọ́ àti pé ńgbà tálàáfin Ọ̀yọ́ tó fi ń da ilẹ̀ Yorùbá ó ti kọjá báyìí, agbára ẹnì kò kọjá ìlú ẹ̀ mọ́ báyìí, àti pé ìṣọ̀kan ló yẹ kí gbogbo àwọn ọba kan máa wà láàrin ara wọn lásìkò yìí.